Aláròye máa wí o.
Ọwọ́ ọlọ́pàá Kwara tẹ Bello, ògbólógbòó ajínigbé tó ń yọ àwọn èèyàn Kogi lẹ́nu. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Kwara ti fi páńpẹ́ òfin gbé ògbólógbòó ajínigbé kan tí wọ́n porúkọ ẹ̀ ní Muhammadu Bello, ẹni tí wọ́n lóun àtàwọn ẹmẹ̀wà ẹ̀ ń yọ àwọn èèyàn Ẹ̀gbẹ́ nípínlẹ̀ Kogi lẹ́nu. Alūkkóró ọlọ́pàá ní Kwara, Èjìrẹ́ Adéyẹmí Adétòun, ló fi ìròyìn ọ̀hún síta lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2024 yìí. Níbi àtẹ̀jáde kan tó fi síta ló ti ní Bello jẹ́ ọ̀kan lára àwọn ògbólógbòó ajínigbé tí wọ́n yọ àwọn èèyàn Ẹ̀gbẹ́, Ìsínlù àti gbogbo agbègbè ẹ̀ nípínlẹ̀ Kogi lẹ́nu, tí àwọn agbófinró sì ti ń wá a láti ọjọ́ pípẹ́, ṣùgbọ́n tó ti sá lọ sí òtẹ́ẹ̀lì kan nílùú Pátìgì nípínlẹ̀ Kwara. Adétòun ní kété tí ìròyìn tẹ àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́ pé afurasí ọ̀hún ti wà ní Pátìgì ní àwọn agbófinró lọ́ọ́ fi páńpẹ́ òfin gbé e. Ó fi kún un pé ìwádìí fi hàn pé afurasí yìí àtàwọn ikọ̀ ẹ̀ ló lọ́wọ́ nínú onírúurú ìjínigbé tó wáyé lọ́pọ̀pọ̀nà Òmù-àrán, Ìlọ́fà, Òṣì, Ẹ̀rúkú, Ẹ̀gbẹ́ àti òpópónà márosẹ̀ Èkó síbàdàn. Kọmíṣánná ọlọ́pàá ní Kwara, Victor Ọláìyá, tí wàá fi dá àwọn olùgbé ìpínlẹ̀ náà lójú pé àwọn yóò ṣe ìwádìí tó tọ́ lórí afurasí ọ̀hún, táwọn yóò sì fi ojú ẹ̀ bá ilé-ẹjọ́ lẹ́yìn ìwádìí àwọn. Bákan náà ló ní kí gbogbo aráàlú fọkàn balẹ̀, ààbò tó péye wà fún ẹ̀mí àti dúkìá wọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.